Ọmọ ẹ, inú ń bí ẹ. Ìwọ mọ̀ pé inú ajá tí ò dùn ló máa pa olówó ẹ̀. Inú ẹ̀ tí ò dùn yẹn ló máa pa ẹ́. Inú run ẹ, orí ń fọ́ ẹ. Nítorí pé wọ́n fi májàsọ́lá sílẹ̀, owó baba Dámì Ìgbòho òòṣà. Inú wa run ẹ. Inú tó run ẹ yẹn ló máa pa ẹ o. Ọmọ, jẹ́ kí n help situation ẹ̀. Jẹ́ kí n help ìgbésí ayé ẹ̀. Tínú ẹ̀ ò bá dùn bó ṣe fi Ìgbòho òòṣà sílẹ̀, tó ní freedom nílùú Kotonu láti bí ọdún 3, lẹ́ni tí ò jalè, tí ò dófàdíyà, tí ó pààyàn, nítorí pé ó ń jà fún ìran Yorùbá pé kí Fúlàní má pa yín mọ́. Nítorí bẹ́ẹ̀ náà ṣe fi pamọ́ ẹ̀, Elédùmarè wá ṣí sílẹ̀. Àbó mọ̀ pé Elédùmarè ló ṣí sílẹ̀ ní nílùú Kotonu, wọ́n wá ṣíjú àánú wò. Àwọn Kotonu wo gbogbo nǹkan tán ní ó ṣe, wọ́n rí i pé rọ́nà pamọ́, wọ́n wá free ẹ̀, inú wa ń bí ẹ. Ọmọ, jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. O ní láti stress ara ẹ. Tó bá lè dá ronú ẹ, màá fún ẹ ní ronú, wàá lè ronú fúnra ẹ. Sórí lọ sójú títì níbi tí mọ́tò ti máa ń rìn, táwọn mọ́tò máa ń sáré, tí wọ́n kì í no stop, tó máa ń sáré yẹn, kàn jáná mọ́ tírélà lẹ́nu, kó parẹ́ ẹ̀ dànù. Tí ẹ bá dẹ̀ difficult fún ẹ, o lè gbé mọ́jèlé kó gbé jẹ, kó kúkú ẹ̀sìn. Tí yẹn gan bá tún wá hard, ọmọ, jẹ́ fún ẹ simple one. Nínú gbogbo street pátápátá, kò síbi tí ò sí transformer. Kan wọnú transformer àbí kan lọ hang ara ẹ sínú transformer, kó gan mọ́ná, kó kúkú ẹ̀sìn. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá gbà tó kú tán, tó bá ti dé ibi tó ń lọ, kó sọ pé nígbà tán fi Ìgbòho sílẹ̀, inú ló bí ẹ tó fi para ẹ̀. Inú ajá tí ò dùn náà ló máa polówó ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ ṣé wọn ní fi Ìgbòho sílẹ̀ ní? Ìgbòho ti jáde, ẹ lọ kú, ẹ lọ forí sọlẹ̀. Kí ló ń ṣe yín náà? Àwòrí ń ta yín. Aláwa Yorùbá Nation, a gbọ́ nǹkan kan mọ́. Wọ́n ti gé wa létí, etí wa ti di. Kí la gbọ́ lọ́wọ́ yìí? Freedom. Bí ìran Yorùbá ṣe máa kó nínú oko ẹrú làwa gbọ́ lọ́wọ́ yìí. Ìwọ wọn sọ fún ẹni ó wọnú ọjà lọ, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọjà lọ́wọ́ yìí. Gàárì ò rẹ́rìn, èlùbọ́ ò rẹ́rìn, ráìsì ò rẹ́rìn, epo ò rẹ́rìn, gbogbo ẹ̀ kóró ojú, gbogbo ẹ̀ wọ́n gógó ni. Ṣẹ́jọ́ àwọn ìyá àti bàbá tó ń ta lọ́jà yẹn ni? Kì í ṣẹjọ́ wọn jọ. Nǹkan táwọn gan rà ni wọ́n ń tà. Gbogbo ẹ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọ́ bí ọmọ ènìyàn. Ẹ wá ń sọ fún wa wípé ohun tí Ìgbòho dìde fún, tó ń jà fún, ẹni pé kò sí lórí right ẹ̀, ó ń jà fáwọn mẹ̀kúnnù. Ẹ tí rí nǹkan kan, àní ẹ lọ para yín. Wọ́n ti fi Ìgbòho sílẹ̀ o. Ìgbòho lọ́wọ́ yìí kì í ṣe Ìgbòho Kotonu mọ́ o, Ìgbòho international. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ṣé Ìgbòho bàbá ò ń ṣe international ni? Ìgbòho bàbá ń wọlé jáde, ṣùgbọ́n ṣèbí olórí burúkú yín, ẹ̀yin aláyé bíbàjẹ́, aláyé tàbí gúgúrú ṣankíṣa, aláyé tó ń rùn bíi toilet. Ṣe mọ toilet, àwọn toilet ṣáláńgá tó máa ń gbèdìbọ̀ yẹn, ṣe mọ̀ pé àwọn ìdí kan máa ń ta nínú ẹ̀? Báyé wọn ṣe ń ta nìyẹn. Àwọn tí wọn ò fẹ́ kí ìran wọn kó kúrò nínú oko ẹrú, àwọn tí wọ́n ti jẹ dòdò tí wọn ò lè ṣòdodo mọ́. Ó mà ṣe o. Ṣìbẹ́yìn náà lẹ lọ sílé bàbá yẹn, lẹ lọ balẹ̀ bàbá yẹn jẹ́, lẹ pa àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ilé bàbá yẹn. Ṣìbẹ́yìn ọmọ Yorùbá wà ń bẹ̀. Ojú ti wá tì yín o. Ṣó ti wá tán o? Àlọ́ ni tí àbọ̀ ti dé báyìí o. Ẹ̀yin ti kọ́kọ́ ṣe tí ń lọ, àbọ̀ ti dé báyìí o. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn, bóyá owó lẹ gbà ni, ṣẹ́ẹ̀ tí náwó yẹn tán ni? Ah, ó mà ṣe o. Ṣèkàṣèkà, ẹ ti ṣèkà lọ, ìka ti wá ń kà yín báyìí. Ìka yẹn náà ló máa pa yín dànù. Àní ẹ lọ bẹ́ sí kànga, ẹ lọ jánà mọ́ mọ́tò lẹ́nu, nítorí pé wọ́n fìgbòho sílẹ̀. Ẹ tí ì rí nǹkan kan, ẹ fẹ́ la Yorùbá Nation. Lẹ́yìn Yorùbá Nation, kò sí nǹkan kan mọ́. Yorùbá Nation nìkan ni hope àwa ọmọ Yorùbá. Tá a bá wá gba Yorùbá Nation, kí la gain? Wetin come be our gain? Tá a bá gba Yorùbá Nation, kí ni gain àwọn ọmọ tá a ti bí sílẹ̀? Kí ni ìgbésí ayé táwọn ọmọ tó ń bọ̀ lọ́la, kí ni ìgbésí ayé tán fẹ́ lò náà? Àwọn làwa ń jà fún. Òun lẹ ṣe rí Ìgbòho, lẹ rí gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation, tí wọ́n ń pariwo wípé ilé ti tó lọ, Yorùbá Nation, no going back. Bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ òkè.
À ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lé ara wájú, ẹni tí ò ṣe farawé, ẹni tẹ́lẹ̀dùmarè ti dá Tó jẹ́ wípé a dá yàtọ̀ láàrin àwọn èèyàn ni, kò ṣeé farawé. Ìwọ tó o bá forí wórí, orí ẹ̀ kàn máa fọ́, o má fọmọ wọ́mọ, ẹ̀ kàn máa nà kan pa ni. Ọmọ yàtọ̀ sọ́mọ. Bẹ́ẹ̀ ni o. Irú bàbá wa olóyè Sunday Igboho, òòṣà owó bàbá dami, àwọn ọmọ ọkọ a nífẹ̀ẹ́ yín o. Bàbá, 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 ikú kankan ò ní í pa, àrùn kankan ò ní í ṣe. Ikú tó fẹ́ pa yín lè ní báyìí, ikú yẹn àwọn ọ̀tá yín ló máa pa.
Orí yín ò ní gbàbọ̀dè bàbá, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yorùbá Nation, no going back.